Éfésù orí 6 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 24. Ẹ̀yin ọmọ, ẹ máa gbọ́ ti àwọn òbí yín nínú Olúwa, nítorí pé èyí li ó tọ́. Bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ, èyí tí í ṣe òfin kìíní pẹ̀lú ìlérí, kí ó lè dára fún ọ àti kí ìwọ kí ó lè wà pẹ́ lé ayé. Àti ẹ̀yin bàbá, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú, ṣùgbọ́n ẹ máa tọ́ wọn nínú ẹ̀kọ́ àti ìkìlọ̀ Olúwa. Ẹ̀yin ọmọ ọ̀dọ̀, ẹ máa gbọ́ ti àwọn Olúwa yín nípa ti ara, pẹ̀lú ìbẹ̀rù àti ìwárìrì, ní òtítọ́ ọkàn yín bí ẹni pé sí Kristi. Kì í ṣe ti àròjúṣe bí àwọn tí ń wu ènìyàn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn ẹrú Kristi, ẹ máa ṣe ìfẹ́ Ọlọ́run láti inú wá. Ẹ máa fi inú rere sìn bí sí Olúwa, kì í sì ṣe sí ènìyàn. Bí ẹ̀yin ti mọ̀ pé ohun rere kóhun rere tí olúkúlùkù bá ṣe, òun náà ni yóò sì gbà padà lọ́dọ̀ Olúwa, ìbá ṣe ẹrú tàbí òmìnira. Àti ẹ̀yin Olúwa, ẹ máa ṣe ohun kan náà sí wọn. Ẹ máa dín ìbẹ̀rù yín kù. Bí ẹ̀yin ti mọ̀ pé Olúwa ẹ̀yin tìkára yín sì ń bẹ lé ọ̀run, kò sì sí ojúsàájú ènìyàn lọ́dọ̀ rẹ̀. Lákòótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀. Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀, kí ẹ̀yin kí ó lè kọ ojú ìjà sí àrékérekè èṣù. Nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwa ń bá jìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run. Nítorí náà, ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀, kí ẹ̀yin kí ó lè dúró tiiri sí ọjọ́ ibi. Nígbà tí ẹ̀yin bá sì ti ṣe ohun gbogbo tán, kí ẹ sì dúró. Ẹ dúró nítorí náà lẹ́yìn tí ẹ ti fi àmùrè òtítọ́ di ẹ̀gbẹ́ yín, tí ẹ sì ti di ìgbàyà òdodo ní ìmọ́ra, tí ẹ sì ti fi ìmúra ìhìnrere àlàáfíà wọ ẹsẹ̀ yín ní bàtà. Lékè gbogbo rẹ̀, ẹ mú àpáta ìgbàgbọ́, nípa èyí tí ẹ̀yin ó lè máa fi paná gbogbo ọfà iná ẹni ibi nì, kí ẹ sì mú àṣíborí ìgbàlà àti idà ẹ̀mí tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Pẹ̀lú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀ nì kí ẹ máa gbàdúrà nígbà gbogbo nínú ẹ̀mí, kí ẹ sì máa ṣọ́ra sí i nínú ìdúróṣinṣin gbogbo àti ẹ̀bẹ̀ fún gbogbo ènìyàn mímọ́, àti fún mi, kí a lè fi ohun fún mi, kí èmi kí ó lè máa fi ìgboyà ya ẹnu mi láti máa fi ohun ìjìnlẹ̀ ìyìnrere hàn. Nítorí èyí tí èmi jẹ́ ikọ̀ nínú ẹ̀wọ̀n, kí èmi kí ó lè máa fi ìgboyà sọ̀rọ̀ nínú rẹ̀, gẹ́gẹ́ bí ó ti tọ́ fún mi láti máa sọ. Ṣùgbọ́n kí ẹ̀yin pẹ̀lú kí ó lè mọ bí nǹkan ti rí fún mi, bí mo ti ń ṣe sí Tíkíkù, arákùnrin olùfẹ́ àti ìránṣẹ́ olóòótọ́ nínú Olúwa, yóò sọ ohun gbogbo di mímọ̀ fún yín. Ẹni tí mo rán sí yín nítorí èyí kan náà, kí ẹ lè mọ bí a ti wà, kí òun kí ó lè tu ọkàn yín nínú. Àlàáfíà fún àwọn ará àti ìfẹ́ pẹ̀lú ìgbàgbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run Baba wa àti Olúwa Jésù Kristi. Kí oore ọ̀fẹ́ wà pẹ̀lú gbogbo àwọn tí ó fẹ́ Olúwa wa Jésù Kristi lí àìṣẹ̀tàn.